Ẹ̀yà bàbá, kí ló ṣẹlẹ̀ ní Amsterdam?
Amsterdam, ah, ah, ó rí kí ni èlò ní 55p. Ah, mo bá dé bẹ́ẹ̀ yẹn o, òtútù mú mi o. Ìwọ náà ló ní kí n gba tíì, kí n dẹ̀ bí kọ́kọ́ láàárọ̀ ọjọ́ yẹn. Ah, mo bá ní okay, mo bá ní pé kó fún mi ní tíì. Mo bá ní okay, kó fún mi ní tíì yẹn pátọ́ rẹ̀. Ó wá ní with what? Mo wò báyìí, mo ní okay, ó fún mi ní croissant kan náà. Ó wá ní okay. Mo bá yọ £10 lápò with the hope pé àbá tiẹ̀ gba change. Ló bá ní, ó kọ́kọ́ ní pounds táwọn ò fẹ́, pé kí n mú euro wá. Mo ní mí ní euro. Ó bá ní ok, bá tẹ pọpọpọpọpọpọ, thank you. Mo ní change nǹkan. Ó ní change kẹ. Mo ní yí, ah, ó máa dùn mí o. Ó náà ń tà ní 55p, kò pé £1. Bọ̀bọ́ yẹn gba £10, ó lọ fún mi kọ́ọ̀pù tíì kan pẹ̀lú kinní kan. Mo fẹ́ lè kè níjọ́ yẹn.
But Yeah, but you're in Amsterdam, right?
I nearly cried that day.
So
Oh, bá ṣe sànà yẹn, ó dùn pé àwọn kìíní yìí, £10, máa kó 10 lè gbé.
That what is that called? What is that called?
Ẹ kí ni ẹ ń pẹ ọ butter croissant tàbí?
Croissant. It's croissant.
Croissant anything.
Eh? Croissant.
SAN SA double S A.
Croissant.
Croissant, okay.
Eh? Yeah.
Oya, croissant àbí?
Eh?
Croissant.
Croissant.
All right. Ẹ kú iṣẹ́. Ẹ kú iṣẹ́. Gbogbo báyìí £15 ra nǹkan tó ń tà ní tí ó pé £1.